Yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa. Láti inú ọkàn mi mo yin Olúwa lógo. Láti inú ọkàn mi mo yin Olúwa. Ìwàláyé mi lónìí kì í ṣe mímọ̀ ṣe. Ìwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ Jésù ni. Láti inú ọkàn mi mo yin Olúwa, mo yin Bàbá o. Mo gbé Bàbá ga o. Mo kan sára sí i. Mo yin Ọlọ́run o. Ìwàláyé mi lónìí, mímọ̀ ṣe, ìwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ Jésù ni. Láti inú ọkàn mi Olúwa. Láti inú ọkàn mi mo gbé Bàbá ga o. Láti inú ọkàn mi mo yin Olúwa lógo. Láti inú ọkàn mi mo fọpẹ́ ìyìn ògo fún. Láti inú ọkàn mi mo júbà rẹ̀ o. Ìwàláyé mi lónìí kì í ṣe mímọ̀ ṣe. Wíwá tí mo wà láàyè, oore ọ̀fẹ́ Jésù ni. Láti inú ọkàn mi mo yin Olúwa. Hallelujah. Ọkàn mi mo yin Bàbá. Mo gbé Bàbá ga o. Mo fọpẹ́ fún. Ìwàláyé mi lónìí kì í ṣe mímọ̀ ṣe. Ìwà tí mo wà láàyè, oore ọ̀fẹ́ Jésù ni. Láti inú ọkàn mi mo yin Olúwa. Ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o. Ó dára o, ó dára o. Ó dára sí mi, ó ṣe mí lógo, ó dára sí mi, ó pa mí mọ́ o, ó dára sí mi, ó ṣọ̀nà mi níre, ó dára sí mi, ó bùkún ayé mi o, ó dára o, ó dára o, ó dára o, ó dára o, Ọlọ́run mi dára o, ó dára o, ó dára, Ọlọ́run mi dára o. Yahweh, Yahweh, Zumama. Yahweh, Yahweh, Zumama.
Yahweh, Yahweh, Zumama. Yahweh, Yahweh, Zumama.
Yahweh, oh, Yahweh, Zumama. Yahweh, Yahweh, Zumama.
Yahweh, Yahweh,
Zumama.
Yahweh, Yahweh,
Yahweh, Zumama. Yahweh, Zumama, Zumama, Zumama. Tu es bon, mon Dieu, tu es bon. Tu es bon, oh mon Dieu, tu es bon. Tu es bon, oh mon Dieu, tu es bon. Tu es bon, oh mon Dieu, tu es bon. Tu es bon, oh mon Dieu, tu es bon. Tu es bon, oh mon Dieu, tu es bon. Tu es bon,
oh mon Dieu,
tu es bon, tu es bon,
oh mon Dieu, tu es bon.
Tu es bon pour moi, oh mon Dieu, tu es bon. Tu es bon dans ma vie, oh mon Dieu, tu es bon.
Tu es bon, oh mon Dieu, tu es bon.
Tu es bon,
oh mon Dieu, tu es bon.
Oh mon Dieu, tu es bon.
Tu es bon.
Oh mon Dieu, ah, mon Dieu, oh, tu es bon, El Shaddai, tu es bon, tu nous bénis, oh, tu nous donnes la santé, tu nous donnes la joie, tu nous donnes la force, tu nous guides tous les jours, tu nous montres la vérité, tu nous conduis tous les jours, tu nous parles tous les jours. Ta main sur nous, c'est toi qui nous protèges. Oh mon Dieu, tu es bon, tu es bon, tu es bon, tu es bon. Ó dára, ó dára, Olúwa. Ó dára, ó dára, Ọlọ́run wa.
Ó dára, Olúwa. Ó dára, ó dára, Olúwa.
Ó dára o, ó dára, Olúwa wa. Ó dára, ó dára, Ọlọ́run wa.
Ó dára, Olúwa. Ó dára, ó dára, Olúwa.
Ó dára sí wa, ó dára sí wa ní gbogbo ọ̀nà lórí ilé wa. Ó dára sí wa o, nínú àjò wa o, nínú wọlé wa, nínú jáde wa, nínú jíjẹ wa o, nínú mímu wa, nínú àjò gbogbo. Olúwa ó dára o, nígbà táwa ń sùn o, ìwọ ló pa wá mọ́ o, ààbò rẹ ló dájú o lórí ayé wa o, ìwọ ló ń ṣẹ́gun fún wa lójú oorun wa. Ó dára púpọ̀, ó dára yéye, ìwọ ló ń jí wa o nígbà tákòókò bá tó. Ó dára sí wa o, ó dá wa Ọlọ́run, ó dára yéye o, fọ́rọ̀ rẹ tó fi bọ̀ wá ní ojoojúmọ́ o. Ó dára yéye, ó dára Ọlọ́run o, fún ire tó so fún wa ní gbogbo ìgbà o. Ó dára sí wa, ó dára Ọlọ́run o, fún gbígbọ́ tó ń gbọ́ tiwa. A mọ rírì rẹ o, làwa ṣe yìn ọ́ o. Ó dára bàbá àgbà, ó dára Ọlọ́run òtítọ́. Ìyìn ògo ní fún ọ, bàbá gbọ́ pé gbàyè wá. Ó dára o, ó dára o, ó dára o, ó dára o. Ó dára, ó dára, Olúwa. Ó dára, ó dára, Olúwa sí wa ní.
Ó dára,
Ó dára o,
ó dára,
Olúwa. Mímọ́, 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 s'Olódùmarè, ní kùtùkùtù ni ìwọ ó gbọ́ orin wa. Mímọ́, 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 ó ní ọdún jùlọ, ológo mẹ́ta láì olùbùkún. Mímọ́ o, mímọ́, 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 Olódùmarè, ní kùtùkùtù ni ìwọ ó gbọ́ orin wa. Mímọ́, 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 ó ní ọdún jùlọ, Dára jù ní kùtùkùtù níwọ ò gbọ́ orin wa. Mímọ́, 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 olóore ọ̀fẹ́ ńlá, ológo mẹ́ta láì olùbùkún. Mímọ́ o, mímọ́, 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 oníyanu jùlọ ní kùtùkùtù níwọ ò gbọ́ orin wa. Mímọ́, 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 Olódùmarè, ológo mẹ́ta láì olùbùkún. Mímọ́ o, mímọ́ Elédùmarè ọba.
Mímọ́ o, mímọ́ Elédùmarè ọba.
Mímọ́ o, mímọ́ Elédùmarè bàbá rere.
Mímọ́ o, mímọ́ Elédùmarè ọba.
Mímọ́ o, mímọ́ Ọlọ́run olótìtọ́ jùlọ.
Mímọ́ o, mímọ́ Elédùmarè ọba.
Mímọ́ o, mímọ́ ọba àwọn ọba títí láé.
Mímọ́ o, mímọ́ Elédùmarè ọba.
Mímọ́ o, mímọ́ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́.
Mímọ́ o, mímọ́ Elédùmarè ọba.
Mímọ́ o, mímọ́ ọba olùgbàlà òtítọ́.
Mímọ́ o, mímọ́ Elédùmarè ọba.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ o, ohun tó fi agbára rẹ̀, ìwọ ló yẹ bàbá.
Ìwọ ló yẹ, ìwọ ló yẹ o. Ohun tó fi agbára rẹ̀, ìwọ ló yẹ bàbá.
Ìwọ nìkan ló yẹ, ìwọ nìkan ló mọ̀ ohun tó fi agbára rẹ̀, ìwọ ló yẹ Ọlọ́run wa.
Ìwọ ló yẹ,
Ìwọ ni ohun tó agbára rẹ̀, ìwọ ló yẹ.
Bàbá.
Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ̀ ga. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ̀ ga.
Èmi yóò
máa yìn ọ́, máa gbé orúkọ rẹ̀ ga. Látìlẹ́yìn mi.
Máa gbé orúkọ rẹ̀ ga.
Èmi yóò máa yìn ọ́, máa gbé orúkọ rẹ̀ ga o. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ̀ ga.
Èmi yóò
Nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ayé mi, látìlẹ́yìn mi, gbé orúkọ rẹ̀ ga. Èmi yóò máa júbà rẹ, máa kan sáárá sí ọ. Ìwọ sáà látìlẹ́yìn mi, máa yìn orúkọ rẹ lógo. Èmi yóò nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ìwọ sáà látìlẹ́yìn mi, máa gbé orúkọ rẹ ga. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi, fún àtìlẹ́yìn rẹ lójoojúmọ́ nínú ayé mi, fún àṣepé iṣẹ́ ìgbàlà tó ń ṣe nínú ayé mi nígbà gbogbo. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára nínú ayé mi, fún ìrànlọ́wọ́ ojoojúmọ́, fún àtìlẹ́yìn ojoojúmọ́, fún àṣepé ìgbàlà nínú ayé mi lójoojúmọ́, fún ìtọ́ni, ìkọ́ni àti ìdarí rẹ nígbà gbogbo nínú ayé mi. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àti ògo ńlá ní forúkọ rẹ. Mímọ́ ìjọ ya gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Ìwọ lọba tó ń ṣàṣepé ayọ̀ láyé mi lójoojúmọ́. Ìwọ lọba tó ń gba ayé mi là, tó ń ṣayé mi lógo lójoojúmọ́. Ìwọ lọba tó ń tọ́ mi, tó ń kọ́ mi, tó ń sọ̀rọ̀ mi rere nígbà gbogbo ọjọ́ gbogbo. Ìwọ lọlọ́run ẹni tí kò fi mí sílẹ̀ dé mi nìkan nígbà kọ̀ọ̀kan. Mo mọ rírì títóbi rẹ nínú ayé mi. Mo mọ rírì iṣẹ́ ìgbàlà, iṣẹ́ àṣepé rẹ nínú ayé mi nígbà gbogbo. Mo mọ rírì ìtọ́ni àti ìkọ́ni rẹ nígbà gbogbo nínú ayé mi. Mo sọ wípé o ṣé bàbá, o ṣé ọmọ, o ṣé ẹ̀mí mímọ́. Mẹ́ta nínú ọ̀kan ya gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo ní forúkọ rẹ bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Ògo ní forúkọ Ọlọ́run ayérayé. Ògo ní forúkọ rẹ mẹ́ta nínú ọ̀kan. Ìfún agbára àti àṣẹ tí ó tún sọ Kalẹ̀ ní òwúrọ̀ yìí, àìní fún agbára tí wọ́n sọ̀kalẹ̀ ní àfẹ̀mọ́júmọ́ ní ìdáṣe àìní láti súre sínú ayé ẹnì kọ̀ọ̀kan, láti bùkún ayé ẹnì kọ̀ọ̀kan wa, láti ṣàṣepọ̀ inú ayé ẹnì kọ̀ọ̀kan wa, láti sọ̀rọ̀ wa dayọ̀, láti fi ọ̀rọ̀ rẹ̀ rà wá padà, àti dá wa níyì, àti kọ́ wa, àti fún wa ní ìmọ̀ òye àti ìmísí àtagbọ́dọ̀ ọ̀tun láti lè mọ rí àríyẹ, láti lè ṣe rere ní 2024. Ògo ní fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Àìní fún gbogbo àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn orí, ilẹ̀kùn gbéra àti ọ̀run ṣeré gbogbo èyí tí wọ́n tún ṣí tó tún ṣí ní ọ̀tún ní òwúrọ̀ yìí nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ, èyí fún gbogbo àti ẹ̀bẹ̀ wa tí ó tún gbọ́dọ̀ òwúrọ̀. Ògo ní fún orúkọ rẹ. Ètò ìpéjọ àwọn tó lè kọ àwọn tó tún kọjá lọ wò yóò tún jẹ́rìí agbára inú ayé wa ju bó ṣe jẹ́rìí rẹ lọ. Ó ṣe Ọlọ́run ayérayé mímọ́, máa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. A ń kà nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn ìwé Rome orí 5, a kà ẹsẹ̀ 7 àti 8 rẹ̀. Ìwé Rome orí 5, ẹsẹ̀ 7 àti 8. Bọ́ bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Nítorí ó ṣọ̀wọ́n kí ẹnìkan kí ó tó kú fún olódodo.
Nítorí ó ṣọ̀wọ́n kí ẹnìkan kí ó tó kú fún olódodo.
Ṣùgbọ́n fún ènìyàn rere,
Ṣùgbọ́n fún ènìyàn rere,
bóyá ẹlòmíràn tilẹ̀ lè dábàá àti kú.
Bóyá ẹlòmíràn tilẹ̀ lè dábàá àti kú.
Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn.
Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ rẹ̀ pàápàá sí wa.
Ní èyí pé, nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀,
Ní èyí pé, nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa.
Kristi kú fún wa. Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Nítorí pé ó ṣọ̀wọ́n kí a rí ẹnìkan kó sọ pé òun fẹ́ràn èèyàn, kó sọ pé òun ó kú fún olódodo. Àti ẹ̀ lè rí, kò tiẹ̀ dájú wípé hàn kí olódodo kó má bàa jìyà, kó olódodo kó má bàa ṣègbà, ẹ jẹ́ kí èmi ṣe kí ni kí ìgbà ayé rẹ̀ kú. A kò lè rí. Kàkà bẹ́ẹ̀, kálukú tó mọ gbórí sáà ni ìbáṣepọ̀ wà ní. Ẹ jẹ́ ká wo àwọn tó jẹ́ wípé kí ni wọn ò ṣẹ̀, wọn ò mọwọ́, wọn ò mẹsẹ̀, tí wọ́n mú tí wọ́n lọ tì mọ́lé, tí wọ́n mú tí wọ́n lọ fìyà jẹ láì mọwọ́ mẹsẹ̀. Àwọn tí wọ́n ń ṣèdájọ́, wọ́n mọ̀ pé àwọn wọ̀nyí ò ṣẹ̀. Àwọn ọlọ́pàá tí wọ́n mú wọn, wọ́n mọ̀ pé wọn ò ṣẹ̀ lóòótọ́ àti lódodo. Àwọn èmi, àwọn sọ́jà àbí àwọn àmì tí wọ́n mú àwọn yẹn, wọ́n mọ̀ pé àwọn yẹn ò ṣẹ̀. Ṣùgbọ́n kí ló dé tí wọn ò fi wọ́n lẹ́yìn nígbà tí wọ́n mọ̀ pé àwọn kọ́ ni wọ́n ṣẹ̀, tẹ́ pé ọ̀tọ̀ lẹni tó ṣẹ̀, wọ́n sì mẹ́ni tó ṣẹ̀? Nítorí wípé kí ni wọ́n ti mọ̀ pé táwọn bá fẹ́ yẹn lẹ̀, ẹni tó ṣẹ̀ yẹn yóò padà tún gbé owó fáwọn kan láti ṣe kiri, láti gbẹ ẹ̀mí títí wọn gangan. Nítorí pé ẹni yẹn kò ní gbà kí wọ́n tú àṣírí òun wípé òun lòun ṣe, nítorí pé ó lówó lọ́wọ́, nítorí pé ó wà nípò gíga, nítorí pé ó mọ̀yàn, àbí nítorí pé ó lẹ́sẹ̀ lẹ̀, àbí nítorí pé ó ní agbára kan àbí òmíràn. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ á ti rí wípé àwọn kan bẹ jẹ́ pé kì í ṣe pé nígbà tó lówó, nítorí pé ẹni ẹ ó níyàn àbọ̀ lágbára, ṣùgbọ́n nítorí tí wọ́n gbà lọ́wọ́ mọ́ tí wọ́n pé tí àwọn bá sọ tí ń jò tọ̀rọ̀ wípé ẹni ẹ kọ́ lẹ́sẹ̀, tí wọ́n bá sọ ẹni tó ṣẹ̀ gangan, ohun tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹni ẹ wò ní rí gbà, nítorí pé ẹni ẹ yóò ti búkú àwọn nǹkan kan fún wípé tó bá fi lè bòun láṣìírí, òun ó sì kíni, òun ó fún ní àwọn nǹkan wọ̀nyí. Ẹ wá wo àwọn nǹkan tó ní òun ó fún yẹn, ṣé nǹkan tí kì í tán ni? Nǹkan tí ẹ pé kíni, ègún ni ó wà lórí rẹ̀, nítorí pé kíni, aláìṣẹ̀ kan ni ó mú tí ó lọ fi fìyà jẹ dípò ẹni yẹn, nítorí pé ìtìjọba nìkan láti rẹ́ nìkan tọ́ka sí wípé ẹni tó ṣẹ̀ ni òun àfẹni tí ó ṣẹ̀, ẹni tó ṣẹ̀ sílẹ̀, wọ́n á lọ wẹ́ nìkan tí wọn ò mọ ibi tó ti já wá, tí wọn ò mọ ibi tó ẹgbẹ́ kan lọ jẹ́jẹ́ rẹ̀ ni wọ́n wá kẹ̀sùn sí lọ́rùn wípé òun lẹ́sẹ̀. Ẹni tí wọ́n kẹ̀sùn sí lọ́rùn, òun kan yóò mọ̀ wò bọ̀ wípé n tí wọ́n sọ kọ̀ mọ́ kankan tí wọ́n sọ pé wọ́n kàn máa sọ pé sáṣẹ náà ni, nígbà tí ò mọ kankan nínú ẹ̀. Wọ́n á mọ̀ wò pé bóni sí wọ̀ nígbà tí wọ́n sọ kò yé, n tí wọ́n ní ti gẹ́gẹ́ kọ̀ mọ́ kankan nípa rẹ̀, ẹ̀ṣẹ̀ tí wọ́n kàn mọ̀ pé wọ́n kàn sọ pé òun ṣẹ̀ ni. Nígbà tí wọ́n bá dé ilé-ẹjọ́, wọ́n á mọ̀ sọ pé nǹkan báyìí, nǹkan báyìí ló ṣe. Òun á mọ̀ wò wípé níbo lòun ti gbé mọ́rù nǹkan báyìí, nǹkan tí wọ́n sọ gan bóyá kò rí rí, bóyá kò gbọ́ rí, yóò bá di bóbó àbí yóò di odi. Now, ìta ń sọ ni wípé kí ni, kò sẹ́nì kankan tá a pè ní ènìyàn tí wọ́n ṣetán láti fara wọn sílẹ̀ láti kú fún olódodo. Wọ́n wá sọ wípé bóyá a sì lè rí ẹnìkan tó lè mọ̀ pé ní ẹni rere, bóyá ìtó túmọ̀ sí pé kò dájú, bóyá bóyá ni a lè rí ẹnìkan tó pẹ̀lẹ́ ní ẹni rere pé òun ó fara òun kalẹ̀ o láti kú fún olódodo, bóyá kò sí. Ṣùgbọ́n bí ó ṣe iṣẹ́ nìkan tó lè kú fẹ́nìkan o, Èyí tún mú mi rántí àwọn kan tó yẹ pé nígbà tí èèyàn wọn bá kú, àmọ́ sọ pé àwọn fẹ́ràn rẹ̀ gan. So fún ìdí èyí, nígbà tí ẹni yẹn ti kú, wọn gbọ́dọ̀ sin àwọn pẹ̀lú rẹ̀. Àwọn ò ní gbà wípé kí ni, àwọn ò lè fi sílẹ̀ lọ, ó ṣe kí ni, àwọn fẹ́ràn rẹ̀. Bí wọ́n ṣe ń mú wọn lọ́rùn, bí wọ́n mú wọn lẹ́sẹ̀, bí wọ́n ṣe mú wọn lọ́rùn. Òun tí àwọn sọ ní gbogbo wa ní pé tó bá ti dé ibojì, ní tèmi mọ́ sọ ni pé tèbó lòun fẹ́ bẹ́ẹ̀ ni ẹ kú ni, tèbó lòun fẹ́ bá lọ ni, ẹ filẹ̀, ẹ jẹ́ ká jù sínú kòtò. Tá bá ti gbẹ́ni sínú kòtò, ká sì gbé òun náà sínú kòtò, ká dẹ́gbẹ̀ bò mọ́lẹ̀. Mo sọ fún mi pé tẹ̀bí ẹnìkan ti bẹ tí wọ́n ti fi hàn bá wọn tó ní òun kò sí tọ́jọ́ ọ̀wọ́ bá lọ táwọn èèyàn mú gbà tó sọ àwọn èèyàn ní òkè tí wọ́n fẹ́ bá lọ ni kò sí kankan, wọ́n sì mú, wọ́n sì tì sínú kòtò, wọ́n bẹ̀rẹ̀ sí dé pẹ̀lú lórí. Kí wọ́n tó bu ẹ̀gbẹ́ lẹ́ẹ̀kejì, ó ti fò sókè sórí òkè pẹ̀. Kódà gan kò dúró níbi tí wọ́n gbé ń sìnkú mọ́, ẹnu ọ̀nà orí tẹ ibi tí gbogbo èèyàn gbà jáde, ibẹ̀ ló ti lọ dúró. Ní wàá sọ pé olórí burúkú, ṣé tí wọ́n máa sọ báyìí, ṣé ẹ̀kọ́ yẹ kẹ́ mú mi dání wípé kí n mọ́ kó sínú kòtò ni? Ẹ̀yin náà tó lọ jì mí sínú kòtò, bá ń dé pẹ̀lú mi lórí, sóun ti kú ni? Tẹ́bọ̀ lọ sọ pé òun fẹ́ kú pẹ̀lú rẹ̀. So ìtumọ̀ fẹ́ fàyọ fún wa ni wípé kí ni, kò sí bí ènìyàn ṣe nífẹ̀ẹ́ ọmọ ẹnìkejì rẹ̀ tó, kò sẹ́ni tó sọ pé òun fẹ́ràn ọmọ ẹnìkejì rẹ̀ tó bí kí ni, kó fẹ́ràn débi wípé tó fẹ́ràn ju ara rẹ̀ gangan lọ, kò lè gbà kí wọ́n sì òun pẹ̀lú rẹ̀ nítorí tó bá kú. Ká mọ̀ sọ wípé kí ni, ìgbà tó wà láyé tó ní ìṣòro tó àti pé òun ó ṣe kí ni, yọ gbà kó òun ó sì òun, kó òun kú fún un. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kí ni, ó gbà láti fi ọmọ bíbí rẹ̀ kankan ṣoṣo sílẹ̀, gẹ́gẹ́ bí Abraham ṣe gbà láti fi Isaac ọmọ rẹ̀ kan ṣoṣo lẹ́yìn àmọye ọ̀pọ̀lọpọ̀ ọdún tó ti ń retí, tó wá dògbò tán níbi tí ó ti gbé sírètí pé òun tún lè bímọ mọ́, tó sì fa, ó sì gbà láti ṣe ohun tọ́lọ́run béèrè nípa fífi ọmọ rẹ̀ kan ṣoṣo sílẹ̀ fún ìrúbọ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe béèrè. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́lọ́run náà ṣe kí ni, ó pinnu láti fi ọmọ rẹ̀ kan ṣoṣo sílẹ̀ láti kú nígbà táwa ṣe nínú ìfẹ́ rẹ̀. Èyí sọ fún wa wípé kí ni, Ọlọ́run ṣe ohun gbogbo nínú ìfẹ́ pẹ̀lú wa ló ṣe ṣe léyìí. Ọlọ́run ṣe ohun gbogbo nínú kí ni, ìfẹ́ ló fi ṣe gbogbo nǹkan wọ̀nyí. Káwá ká wá lọ láti ìbẹ̀rẹ̀ wá, a rí i pé nígbà tí Ọlọ́run dá ayé àti ọ̀run, nínú ìfẹ́ ló ti pàṣẹ pé kí ayé àti ọ̀run kó wà, ayé àti ọ̀run sì wà. Ó tún wá rí pé ayé tún jẹ́ kìkì òkùnkùn, nínú ìfẹ́ ló ti rí pé òkùnkùn yìí kò da, ibú kò da, gbogbo ẹ̀ torí jújú yìí kì í sára rẹ̀. Ló tún fi lo ìfẹ́ láti sọ wípé kí ni, kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ sì tún wà. Nínú ìfẹ́ ló tún gbé ṣe kí ni, ló sọ wípé kí omi kó wọ́jọ pọ̀ sójú kan náà nígbà tó ti pín omi níyà sí méjì, ọ̀kan fún ọ̀run, ọ̀kan fún ìsàlẹ̀ ilẹ̀. Ó wá tún pàṣẹ pé kí omi kó tún wọ́jọ pọ̀ tó kí ilẹ̀ kó lè wà fáǹfààní èmi àti ẹ. A rí i pé nínú ìfẹ́ lọ́lọ́run ti dá gbogbo nǹkan, ló ti kíyèsí wípé gbogbo tóun dá dáradára ni, kò kù síbi kankan. Kó tó gbọ́ wá dá èmi àti ẹ nínú ìfẹ́ kan náà wípé kí ni, kí a jẹ́ ènìyàn àwòrán ara rẹ̀ láti mọ ìjọba lórí gbogbo tí ó dá. Nínú ìfẹ́ lọ́lọ́run ti ṣe kí ni, ló ti bá ènìyàn wí nígbà tó bínú níjọ́ kìíní àná nípa ìwà búburú àwọn ènìyàn, nípa ìgbọ́ràn wa àti nípa ìkíyèsára, nípa tí ejò wá láti tẹ ènìyàn jẹ, Sátánì wá láti tẹ ènìyàn jẹ, láti ṣubú níwájú Ọlọ́run. Ọlọ́run lè pa ènìyàn run nígbà yẹn, ṣùgbọ́n dípò kó parun, kí ló ṣe? Ó lé ènìyàn kúrò nínú ọgbà, nítorí pé kí ni, ó ṣe ohun gbogbo pẹ̀lú wa nínú ìfẹ́. So èyí ìfẹ́ tó fi ṣe gbogbo pẹ̀lú wa yìí, òun náà ló lò láti ìgbà yẹn títí tó fi di wípé ó rí wípé ọ̀nà kan ṣoṣo tó kù ni pé kóun ò bó ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run, kóun ò wá sínú ayé ní àwòrán ènìyàn, kó sì kú, kó sì fi fẹ́ra rẹ̀ ṣe àkúnfẹ́ra ẹ̀ṣẹ̀ sìn, kó wá gbé èmi àti ẹ̀yin rà kó lọ gbogbo tí ń ṣe ẹ̀bi ẹ̀ṣẹ̀ àti ègún àti ìmúnisìn Sátánì àtàlẹ́kìrìkì àti àrékérekè rẹ̀. Ẹ wá wò, nínú ìfẹ́ náà tó ti ṣe ohun gbogbo yìí, á rí wípé kí ni, ó wá sáyé, a fi ṣẹ̀sín, a fi ṣẹlẹ́yà, a tutọ́ sí lára, a kẹ́gàn rẹ̀, a fi ẹ̀sùn tí ò mọwọ́ mẹsẹ̀, a fi kàn. Ó sì ń tẹ̀síwájú láti mọ wòyàn sàn, láti mọ gbàyàn là, láti mọ kọ́ni, láti mọ fi ẹnì kọ̀ọ̀kan wá mọ ọ̀nà òtítọ́. Títí àtúlọ̀mú alọ́fìyà jẹ́ abọ́ aṣọ lára, àfi wọ́lẹ̀, akànmọ́gi, adéládé ẹ̀gún, atutọ́ sí lára, agún lọ́kàn lẹ́gbẹ́, bẹ́ẹ̀ ni a tún fún lọ́tí kíkan mu. Ṣùgbọ́n kò ṣe kí ni, kò wí á, kò ní, kò wí bí, nítorí ẹ̀ṣẹ̀ èmi àti ẹ, nítorí pé ó ṣe ohun gbogbo nínú ìfẹ́. So ìfẹ́, nínú ìfẹ́ tó tún ṣe ohun gbogbo yẹn, ló wá sọ pé èmi àti ẹ náà ká mọ ṣe ohun gbogbo nínú ìfẹ́. Nítorí pé nígbà tá a bá ń ṣe ohun gbogbo nínú ìfẹ́, èyí ni ó mú kí ọkàn wa kó mọ balẹ̀ ní ojoojúmọ́. Èyí ni ó mú kí a máa rí ojú rere àti oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Èyí ni ó mú kí rẹ pé ìwàsáyé rẹ̀, ikú rẹ̀, ìjìyà rẹ̀, ìṣẹ̀sín rẹ̀, ìṣẹ̀lẹ̀yà rẹ̀, àní adé ẹ̀gún tá a fi gún, ọtí kankan tá a fi mu kò fi ní já sásán. So má gbàgbé ohun tá à ń tọ́lọ́run fi gbá sọ̀rọ̀ nínú ọ̀sẹ̀ yìí, máa ṣe ohun gbogbo nínú ìfẹ́. A Mọ ṣe ohun gbogbo nínú ìfẹ́. Ẹnì kọ̀ọ̀kan wa, mo gbọ́dọ̀ mọ ṣe ohun gbogbo nínú ìfẹ́. Ìwọ náà gbọ́dọ̀ mọ ṣe ohun gbogbo nínú ìfẹ́. Kálukú wa ní àyè wa, níbikíbi tá a bá wà, ní àwùjọ káwùjọ wa, ní agbègbè yóò kọ́ wa wà, nínú ilé wa, níta, níbi tá a gbé wa, tí a ti gbé mọ yẹn ni o, a gbọ́dọ̀ mọ ṣe ohun gbogbo nínú ìfẹ́ pẹ̀lú gbogbo ènìyàn láì yọ ẹnì kankan sílẹ̀. Nígbà tí Ọlọ́run rán tó wá sínú ayé láti wá kú, láti wá jẹ, láti wá fẹ́rẹ̀ ẹ̀ṣẹ̀, láti kú fún ìgbàlà aráyé, fún ẹ̀ṣẹ̀ tí ò mọwọ́ tí ò mẹsẹ̀, ìran wo ló sọ pé òun kú fún? Ìran wo ló sọ pé òun rà padà kó nínú ẹ̀ṣẹ̀ náà? Kò dákọ̀ ọ̀ràn kankan. Ó ní fún ìgbàlà aráyé, aráyé yẹ pé láì kó orílẹ̀-èdè kan, láì yọ ẹnì kankan sílẹ̀, fún gbogbo ẹnikẹ́ni tí ó gba Kristi ní Olúwa tó gbàlà, tó sì gbà wípé kí ni, lẹ́yìn Ọlọ́run kò sẹ́ni tó tọ́ tó yẹ láti máa sìn. So Ọlọ́run kan sí èmi àti ẹ náà wípé kó wò ó bóun ṣe ń fi ìfẹ́ bá ọ ṣe ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, bóun ṣe ń ṣe gbogbo nínú ìfẹ́ pẹ̀lú rẹ, lábẹ́ bó ti wù kí o kù díẹ̀ káàtó, lábẹ́ bó ti wù kí ìwà rẹ kó burú tó, lábẹ́ bó ti wù kí ìwà mi kó burú tó, lábẹ́ bó ti wù kí má jẹ́ olóòótọ́ tó, lábẹ́ bó ti wù kó má jẹ́ olóòótọ́ tó, lábẹ́ bó ti wù kí ìrìn kó má dá tó, lábẹ́ bó ti wù kí ìrìn mi kó má dá tó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ òun ṣe gbogbo pẹ̀lú mi, òun ṣe gbogbo pẹ̀lú rẹ, òun ṣe gbogbo pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa, òun ṣe gbogbo pẹ̀lú gbogbo àgbáyé, ẹnì kọ̀ọ̀kan nínú àgbáyé nínú ìfẹ́. So fún ìdí èyí, ẹnì kọ̀ọ̀kan wa náà a gbọ́dọ̀ mọ ṣe gbogbo nínú ìfẹ́ pẹ̀lú gbogbo ènìyàn. A gbọ́dọ̀ mọ ṣe gbogbo nínú ìfẹ́ nínú ohun gbogbo pátápátá tí a bá ṣe, nínú ìrìn àjò wa, nínú ọ̀rọ̀ wa, nínú orin wa, a gbọ́dọ̀ mọ ṣe gbogbo nínú ìfẹ́. Èyí ni ọ̀nà àbáyọ sí àṣeyọrí rẹ nínú 2024. Èyí ni kọ́kọ́rọ́ láti mọ sí àwọn ilẹ̀kùn ògo tuntun ní ojoojúmọ́, ní ọ̀tun, nígbàkúgbà, lóòrèkóòrè, níbikíbi tó bá dé. Bí ilẹ̀ ọjọ́ kọ̀ọ̀kan ṣe mọ́, èyí ni kọ́kọ́rọ́ tó fi mọ sí àwọn ilẹ̀kùn ògo, ilẹ̀kùn ìbùkún, ilẹ̀kùn gíga, ilẹ̀kùn àwọn àṣeyọrí, nípa ṣíṣe ohun gbogbo nínú ìfẹ́ pẹ̀lú gbogbo ènìyàn, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe ohun gbogbo nínú ìfẹ́ pẹ̀lú rẹ, pẹ̀lú mi, pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Nítorí pé tí Ọlọ́run bá mọ̀ ṣe gbogbo nínú ìfẹ́ ni, kò bá ti fara rẹ̀ kalẹ̀ láti wá kú fún ìgbàlà rẹ wa, fún ìgbàlà aráyé. Kí lẹ́ṣẹ̀ tó ṣẹ̀? Wádìí rẹ̀ dáadáa, kò ṣẹ̀ṣẹ̀ kankan tó ṣe. Èmi àti ẹlẹ́lẹ́ṣẹ̀, ìran wa láti ilẹ̀ wa lẹ́lẹ́ṣẹ̀, láti ìgbà ayé Ádámù àti títí ṣe kìkì ẹ̀ṣẹ̀ náà láyé. Nítorí ìyà tí ń bẹ nídìí ẹ̀ṣẹ̀ yẹn ló ṣe sí kíni, ló ṣe wá kú láì wo ti wà wá láti mú ká bọ́ lọ́wọ́ yà. Tí ó bá jẹ́ pé kò bá wá láti wá kú, láti wá fira rẹ̀ ṣe rúbọ ni, ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan tá à ń dá yẹn, ó ti ní ìyà tí yọmọ jẹ, yọmọ tá mọ̀ jẹ nípa rẹ̀. Ó ti ní àwọn ẹgba tí Sátánì ti tò sílẹ̀ fẹ́ni tó parọ́, fẹ́ni tó jalè, fẹ́ni tó mú nǹkan, fẹ́ni tó oríire kórè, fẹ́ni tí kò wọlé lásìkò àti fẹ́ni tó pẹ́ nígbà tí a rán níṣẹ́. Ó ti ní ẹgba kọ̀ọ̀kan. Ẹgba kọ̀ọ̀kan yẹn, tí a bá ná yẹn lẹ́rọ kan gan, ó tàn àní 100 ọdún, ara rẹ̀ ò lè tí ì yá, ìrora ni ó máa jẹ. Ṣùgbọ́n kéyìí kọ́ má bàa jẹ́ ìpín èmi àti ẹ ni Jésù ṣe wá sáyé, ká má bàa máa ń ṣe jìyà yẹn lòun ṣe jìyà nípa ṣíṣe ohun gbogbo nínú ìfẹ́. Kí wọ́n bá mọ yẹ̀yẹ́ wa mọ́ ni Jésù ṣe wá láti fira rẹ̀ ṣe yẹ̀yẹ́. Kí wọ́n bá tutọ́ sí wa mọ́ ni Jésù ṣe fara rẹ̀ kalẹ̀ láti pé kí wọ́n tutọ́ sóun lára. Kí wọ́n bá kẹ́gàn wa mọ́ ni Jésù ṣe fara rẹ̀ sílẹ̀ láti pé kí wọ́n kẹ́gàn òun. Kí wọ́n bá parọ́ mọ́ wa mọ́ àti kí wọ́n sì jàre wa ni Jésù ṣe fara rẹ̀ kalẹ̀ láti pé kí wọ́n parọ́ mọ́ òun, kí wọ́n sì jàre rẹ̀ lórí àwọn nǹkan tí ọ̀mọ́wọ́ tí ọ̀mẹsẹ̀. Kí àwa kan má bàa ṣe kú lòun ṣe kú, nítorí káwa kí o lè yè. Kí wọ́n bá ṣe fi ẹ̀gún gún wa lòun ṣe gbà kí wọ́n fi adé ẹ̀gún gún òun lórí. Yẹn pé ó ṣohun gbogbo nínú ìfẹ́ fún gbàlà mi ẹ̀sì ẹ ló ṣe wá ń dá padà sọ́dọ̀ títí wa náà wípé kí ni káwa náà ká mọ ṣohun gbogbo nínú ìfẹ́ láti mọ mú kí ògo àti ìyìn kó tó mọ jẹ́ tọ́lọ́run bó ṣe jẹ́ tọ́lọ́run lọ nínú ayé wa àti nínú ayé àwọn mìíràn. A rí i pé nígbà tá a bá ṣe lè, kò sí tàbí ṣùgbọ́n kankan. Bẹ̀rẹ̀ láti 2024 yìí lọ, ó rí i pé ojoojúmọ́ ní ògo rẹ̀ ó máa yọ tuntun, ògo rẹ̀ ó máa tàn tuntun, yóò máa gbòòrò ní ọ̀tun, yóò sì máa farahàn ní ọ̀tun, yóò sì máa sọ̀rọ̀ níbi gíga ní ọ̀tun. Bẹ́ẹ̀ ni ògo tèmi náà. Yẹn ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ti gbọ́, tó sì gbà, tó sì ṣe ìfẹ́ Ọlọ́run, tó sì ṣe gbogbo nínú ìfẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe ṣe gbogbo nínú ìfẹ́ láti lè dá wa láre, láti lè ṣe wá lógo, láti lè fọ ọmọ rẹ̀ kan ṣoṣo sílẹ̀, láti lè kú àti láti jìyà àti láti jíde fún ìgbàlà aráyé. Agbára àti lè ṣe èyí, láti mọ mú kí a ti mọ ṣe gbogbo nínú ìfẹ́ àti òdodo Ọlọ́run, Ọlọ́run gbogbo ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen.
Amen.
Pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé.
Fún ìjìyà àti ìfiraẹniṣẹ̀sín àti ìkànmágbèrè àti adẹ́gùn gbogbo onírúurú ẹ̀gbin tá a ṣe sí ọ, kí èmi kí n bá lè jẹ́ ní ìgbàlà nípa ṣíṣe ohun gbogbo nínú ìfẹ́ pẹ̀lú mi. Mo mọ̀ lóore, mo sọ wípé o ṣé. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún títóbi àtagbára rẹ lórí ayé mi, èyí fún ọlá àti ẹwà lórí ayé mi, èyí fún ìfẹ́ rẹ lórí ayé mi, nípa ìyà tí o jẹ, nípa ìṣẹ̀sín tí o fẹ́ra ìṣẹ̀sín, nípa ìkẹ́gàn tí o fẹ́ra ìṣẹ̀sín láti kéka kẹ́gàn rẹ, àì nípa ikú tí ìwọ kú àti àìgùn tí a fi dé ọ lórí ni, kémi kí n má bàa ṣe mọ ìyà àti òṣì àti ẹ̀gàn àti àbùkù mọ́ àti òṣì àti ìnira mọ́. Ó nípa ṣíṣe gbogbo pẹ̀lú ìfẹ́ pẹ̀lú mi. Ògo ni forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo dúpẹ́ o, nítorí pé ìfẹ́ ńlá ni èyí tí wọ́n fi bá mi ṣe ní gbogbo ọ̀nà, lónírúurú ọ̀nà, láì wo tiwa búburú àti ẹ̀ṣẹ̀ mi, èyí tí wọ́n fi fara rẹ̀ kalẹ̀ láti kú, láti jìyà, láti ṣẹ̀sín nítorí ọ̀rọ̀ ayé mi, kémi ó lè bá lè mọ̀ pọ̀ sínú rere. O ṣé Ọlọ́run ayérayé, o ṣé ológo jùlọ, o ṣé olóore ọ̀fẹ́, ìjìnlẹ̀ ìfẹ́. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Mo mọ̀ lóore o Bàbá, mo sọ wípé o ṣé. Èmi mọ̀ lóore ni mo sọ pé ìyìn àtògo ni forúkọ rẹ, nítorí pé ìfẹ́ ńlá ni èyí ni wọ́n fi bá mi ṣe ní gbogbo ọ̀nà, ni wọ́n fi bá mi lò ní gbogbo ọ̀nà, àní gbogbo onírúurú ọ̀nà, àní wọ́n fífẹ́ bá mi ṣe, lò fífi ṣe ìfẹ́ bá mi lò. Olúwa ọmọ ṣe, ológo jùlọ, mo sọ wípé o ṣé títí ayé lè bí ọmọ yìí mọ̀ lórúkọ rẹ yà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìfẹ́ ọ̀tun ayọ̀ tí ìwọ tó ń lò láti máa fi bá mi ṣe, èyí tí o fi ń sí mi níyè láti lè mọ̀ wípé kí ni ìfẹ́ ni ìwọ fi fẹ́ mi tó fi gbà mí là, tí mo fi dàbí tí mo fi débi tí mo dé lónìí. So ìfẹ́ náà mo sì gbọ́dọ̀ máa lò pẹ̀lú gbogbo ènìyàn kí ayé mi kó tún lè dára ju bí ó sì dára lọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo gbórúkọ rẹ, mo sọ wípé o ṣé, èyí fún ìfẹ́ ńlá tí o fi bá mi lò ní gbogbo ọ̀nà, èyí tí o tó fi kọ́ mi ní ọ̀rọ̀ rẹ láti mú kí iyè mi kó ṣe wípé kí ni ìfẹ́ tó ga tó tayọ tó tóbi jùlọ ni wọ́n fi fẹ́ mi, àyìn ló fi bá mi lò ní gbogbo ọ̀nà, àyìn láti mú mi wà débi tí mo wà lónìí, láti mú mi débi tí mo dé lónìí, èyí tó sì fi sí mi láti pé kí n mọ̀ wípé dájúdájú nínú ìfẹ́ yìí náà lèmi náà ti gbọ́dọ̀ mọ ṣe gbogbo láti lè mú kí ayé mi kó tó lè tẹ̀síwájú fún rere ju bó ṣe tẹ̀síwájú lọ, káyé mi kó tó lè mọ gbòòrò fún rere ju bó ṣe gbòòrò lọ. Ọlọ́run ògo, Ọlọ́run ìmọ̀dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ Ọlọ́run ìjìnlẹ̀ ìfẹ́, mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Bàbá, mo gbórúkọ rẹ ga o, nítorí pé ìfẹ́ ńlá ni èyí tí wọ́n fẹ́ mi o, ìfẹ́ ńlá ni èyí tí wọ́n ní sí mi, ìfẹ́ ńlá ni èyí tí wọ́n fi bá mi ṣe ní gbogbo ọ̀nà lónírúurú ọ̀nà láti mọ sí mi níyè, láti lè mọ bó ní ìfẹ́ tí wọ́n ní sí mi ṣe pọ̀ tó, bó ṣe ṣe iyebíye tó, èyí tí wọ́n fi mú mi débi tí mo dé lónìí, èyí tó fi sọ mí dà tí mo dà lónìí, tí mo fi jẹ́ gbogbo tí mo jẹ́ lónìí, èyí tó tún fi jẹ́ kó yé mi dájú wípé kí ni láti lè ju tí mo dà yìí lọ, láti lè kọjá ibi tí mo wà yìí lọ, láti lè rógòlò inú ìfẹ́ yẹn náà kan náà mo ní wọ́n ti gbọ́dọ̀ mọ ṣe gbogbo àní pẹ̀lú ènìyàn. O ṣé Ọlọ́run ayérayé, mo ṣé ológo jùlọ. Bàbá, mo dúpẹ́ fún ìfẹ́ láti wọ̀ ní ṣe mi sẹ́, Olúwa, láti mọ fi kọ́ mi, láti mọ fi bọ́ mi, láti mọ fi tọ́ mi gbà gbogbo, láti mọ mọ kí ni àwọn tó yẹ fún mi láti ṣe àti àwọn ìgbésẹ̀ tó yẹ fún mi láti mọ gbé, àì láti mọ fọ̀ nínú ògo, láti mọ fọ̀ nínú ọlá, láti mọ gbòòrò sí ní rere, láti mọ tẹ̀síwájú nínú rere, láti mọ pọ̀ sí ní rere ní àtọ̀dọ̀ rẹ wá, láti mọ gba ẹ̀bùn rẹ àti ẹ̀bùn pé láti òkè wá. Ògo, ìyìn, ọlá àti ọpẹ́ ní fún orúkọ rẹ. O ṣé ọba àwọn ọba ayé rẹ, Bàbá, gbọ́ ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ rẹ, èyí fún ìfẹ́ tó fi bá mi ṣe ní gbogbo ọ̀nà, láti máa kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, láti máa bọ́ mi ní ọ̀rọ̀ rẹ, kí èmi má bàa sí sọnù kúrò níwájú rẹ. Nítorí pé gbogbo ọ̀rọ̀ tọ́lọ́run fi ń bá wa, tọ́lọ́run fi ń kọ́ wa lójoojúmọ́, tí fi ń bọ́ wa lójoojúmọ́, kì í ṣe torí nǹkan méjì. Nítorí pé kí n má bàa ṣe sọnù, kọ́ má bàa ṣe sọnù kúrò níwájú rẹ̀ ni. Kí Sátánì má bàa ṣe jèrè mi, kó má bàa ṣe já mi gbà kúrò lọ́wọ́ rẹ̀, àbí kó má bàa ṣe jàre mi níwájú rẹ̀, kó má bàa ṣe jàre rẹ̀, àbí kó má bàa ṣe já ọgbà kúrò ní ọwọ́ rẹ̀, ní gbogbo ọ̀rọ̀ tó fi ń kọ́ wa yìí ní ojoojúmọ́ náà sàn àti lóru. So fi ẹ̀ dá gbogbo ògo ìyìn ọlá padà sọ́dọ̀ rẹ̀, mọ rírì oore ọ̀rọ̀ yìí tó fi ń kọ́ wa ní ojoojúmọ́, tó fi ń bọ́ lójoojúmọ́, wípé kó má bàa ṣe sọnù, kí Sátánì má bàa ṣe ní pàtàgbà lórí ayé rẹ̀, ègún, èpè àti májẹ̀mú kó má bàa ṣe ní pàtàgbà lórí ayé rẹ̀. So pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀, èyí fún ìfẹ́ tó fi bá mi ṣe ní gbogbo ọ̀nà, tó fi ń kọ́ mi ní ọ̀rọ̀ rẹ, tó fi ń bọ́ mi ní ọ̀rọ̀ rẹ lójoojúmọ́, kí Sátánì má bàa ṣe jàre mi, àbí kó má bàa ṣe já mi gbà ní ọ̀dọ̀ rẹ, kí mi má bàa ṣe sọnù kúrò níwájú rẹ. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Èyí fún ìfẹ́ tó fi bá mi ṣe ní gbogbo ọ̀nà, èyí fún ìfẹ́ tí wọ́n ń lò pẹ̀lú mi ní gbogbo ọ̀nà, láti máa fi ọ̀rọ̀ rẹ bọ́ mi ní ojoojúmọ́, láti máa fọ̀rọ̀ rẹ kọ́ mi ní ojoojúmọ́, láti máa fọ̀rọ̀ rẹ hàn mí ní ojoojúmọ́, àì láti máa fọ̀rọ̀ rẹ sí mi níyè nígbà gbogbo lọ́jọ́ gbogbo, kí Sátánì àti àríkèrèkèrè, kí àwọn ibi àdìbò àwọn ìkà ènìyàn rẹ̀, àríkí wọ́n bàbá ṣe wọ́n bá ṣe mú mi kúrò níwájú rẹ, àríkí wọ́n bá mú mi ṣe sọ mi jẹni tí ó nù kúrò níwájú rẹ, àríkí wọ́n bá ṣe já mi wáyé kúrò níwájú rẹ, àríkí wọ́n bá ṣe já rẹ mi pátápátá nígbà kankan níbi kankan àìníwájú rẹ. Ó àríkí mi tó lè mọ tẹ̀ ní tẹ̀síwájú rere. Ògo ni fún orúkọ rẹ, bàbá ọmọ mímọ́. Ìfẹ́ ńlá ni èyí o, bàbá ọmọ ẹ̀mí mímọ́, èyí tí wọ́n fi ọ̀rọ̀ rẹ bọ́ mi lójoojúmọ́, àríkí Sátánì àti àríkèrèkèrè àtàwọn ẹni bàjẹ́ búburú wọ́n bá sì ní pàtàkì lórí ayé mi, láti mú mi sọnù kúrò níwájú rẹ, láti mú mi dẹni ẹni ìjàbọ̀, ẹni tí ó jàbọ̀ níwájú rẹ, láti lè sọ mi dẹni ègbé níwájú rẹ. Olúwa o ṣé, ológo jùlọ mo sọ wípé o ṣé, atóbi jùlọ mo sọ wípé o ṣé, olóore ọ̀fẹ́ mo sọ wípé o ṣé, mímọ́ mímọ́ jùlọ mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ìwọ Ọlọ́run onífẹ̀ẹ́ jùlọ mo sọ wípé o dá ògo ìyọ̀lá padà ni mo dá padà sọ́dọ̀ rẹ. Bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn mi, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn mi. Èyí bí ìbàlẹ́gbẹ̀rún ahọ́n, ahọ́n bá pọ̀ jù tí òkun lọ, gbogbo olóòrùn bá jẹ́ ká kò tó láti fi yìn ọ́ bàbá, kò tó láti fi yìn ọ́ ọmọ, kò tó láti fi yìn ọ́ mímọ́ àjùlọ. Bàbá ọmọ ṣé o, alágbára ọmọ ṣé o, olóore ọ̀fẹ́ ọmọ ṣé o, ìjìnlẹ̀ fẹ́ ọmọ ṣé o, mímọ́ mi àgbà ọpẹ́, Olúwa gba ìyìn ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú àti oore ọ̀fẹ́, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́ nínú ìfẹ́ rẹ tí ò lẹ́gbẹ́ tí ò lódiwọ̀n ni. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú ni mo béèrè fún, bàbá ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo ìrékọjá mi jì mí. Olúwa ṣàánú fún mi, dárí gbogbo tí ṣàṣìṣe mi jì mí. Àní ní gbogbo onírúurú ọ̀nà tí èmi gbà ṣe gbà ṣe wí bàbá, nínú ìfẹ́ rẹ tó ga tó ta tó lẹ́gbẹ́ tó lóde wọn, bàbá ṣàánú fún mi o. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, àní dárí gbogbo àṣírí mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo tí ṣe ìrékọjá jì mí. Bójú wọlẹ̀ látòkè wá wá ní orúkọ Jésù Kristi. Bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo àṣírí mi jì mí. Àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ ni mo béèrè fún, Ọlọ́run òtítọ́. Àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ ni mo béèrè fún, Ọlọ́run òdodo, ní orúkọ Jésù Kristi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí o, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa ní gbogbo ìrékọjá mi nù. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́ nínú àánú àti oore ọ̀fẹ́ àti ìfẹ́ tí ò lẹ́gbẹ́ tó lódiwọ̀n. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ sẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́. Gbogbo ohun tí ń jẹ́ àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi níbi ní búburú ní àdára èyí yòówù kó wù kó jẹ́, ẹ̀jẹ̀ Jésù Kristi kó pa gbogbo ẹ̀ rẹ́ báyìí. Àní ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, fi dá mi láre. Ó gbogbo tó wà nínú ayé mi àbí lọ́wọ́ mi, èyí tí kò fògo fún Ọlọ́run alààyè, àti gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ẹni bíi búburú òkùnkùn kíkà ènìyàn tó wà tó tó lè wà nínú ayé mi, fi ẹ̀jẹ̀ Jésù fa ohun tuntun gbogbo nínú ayé mi, àní kò sì jó wọn tuntun kọ́mọ̀sì ní pàtàkì lórí àbíráyè nínú ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ẹnikẹ́ni yóò kó kó yẹ kébìkébì jẹ́ ní ìdáláre. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́ o, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi wẹ̀ mí mọ́ o, ó yá fi sọ mi di mímọ́, àní fi wẹ̀ mí mọ́ o, fi sọ mi di mímọ́ o. Gbogbo tí ṣe àkọsílẹ̀ gbogbo yòókù tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù Kristi yá pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn fi pa gbogbo ẹ̀ rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn fi pa gbogbo ẹ̀ rẹ́. Ayérayé bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ tó ga tó tayọ jùlọ, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́ o, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Kí ni àwọn nǹkan tí ń bẹ lọ́wọ́ mi, àbí kí ni àwọn nǹkan tí ń bẹ lára mi, tí ń bẹ láyé mi, èyí tí kò fògo àti fún Ọlọ́run alààyè, tó jẹ́ ohun tí mo ṣe àbí tí mo wọ̀ ní wòlíì wá àti tí ò múnú Ọlọ́run ayé dùn, ó yá, àti gbogbo tí ń ṣiṣẹ́ àwọn ibi ní ayé mi sẹ́, tí gbogbo ẹ̀jẹ̀ Jésù Kristi àfi fún àwọn tó kó ní ayé mi kó dáná sun wọn. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ká fi fún àwọn tó gbogbo kó ní ayé mi, ó yá run wọn run. Ó yá ní orúkọ Jésù, ọ̀kọ̀ọ̀kan nínú òtún gbọdọ̀ ráyè ní ayé mi mọ́, ọ̀kan nínú òtún gbọdọ̀ ní pátágbádá ayé mi mọ́. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ká fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Àní inú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ sẹ́, lèmi ké o bàbá, pẹ̀lú fẹ̀ ga tó ga tó nípọn tó nípọn tó gbòòrò tó fi bá Mi ṣe ní gbogbo ìgbà. Ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, fi yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo. Ó yá, àní kémi kí n jẹ́ ìdáláre, ó yá kí mo jẹ́ ìdáláre, ó yá kí mo jẹ́ ìdáláre, ó yá kí mo jẹ́ ìdáláre. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá, àní ó fi dá mi láre sẹ́, àní níwájú ènìyàn gbogbo, níbi gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi ó fi dá mi láre, ó yá kí mo jẹ́ ìdáláre sẹ́, ó yá fi wẹ̀ mọ́ kó sọ mi kí mo jẹ́ ìdáláre. Àní torí òwò àṣírí ògo rẹ nínú ìfẹ́ rẹ tí ọ̀rẹ́ ẹgbẹ́ tí ò lójú wọn, ẹ̀jẹ̀ Jésù sọ̀rọ̀ àfi wẹ̀ mí mọ́, fi sọ mi di mímọ́, àní níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo jáde, níwájú ènìyàn gbogbo. Ó yá kémi kí mo jẹ́ ìdáláre sẹ́, àní kí mo jẹ́ ìdáláre, àní kémi kí mo sì jẹ́ mímọ́ nínú rẹ. Ohun gbogbo tí ń ṣe àní sọ́dọ̀ tó kọ́ ọ̀tí àti agbèwà búburú àṣìṣe òfòkú fún ẹ, ọkàn tó gbọdọ̀ ní pátákó àbíkó tó gbọdọ̀ láì ayé mi mọ́. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ àní orúkọ Jésù Kristi, gbogbo àkọsílẹ̀ gbogbo tá a kọ nípa mi, àní ẹ̀jẹ̀ Jésù Kristi apá gbogbo ẹ̀rẹ́ pápátá. Olúwa ṣàánú fún mi nínú ìfẹ́ tó ga tó ga jùlọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa ṣe ohun gbogbo nínú ìfẹ́, nínú àṣẹ rẹ, nínú ìlànà rẹ, gẹ́gẹ́ bí ẹ̀kọ́ rẹ sì fi kọ́ mi. Bàbá, kún mi fún iná Ẹ̀mí àti agbára rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, yá gbé wọ̀ mí. Ayérayé, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ. Àjùlọ, kún mi fún iná Ẹ̀mí àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó máa pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ. Àní láti máa ṣe ohun gbogbo ní gbogbo ìgbà nínú ìfẹ́, láti máa ṣe ohun gbogbo nínú ìlànà, nínú ìfẹ́ rẹ, nínú àṣẹ rẹ, gẹ́gẹ́ bí ìlànà, gẹ́gẹ́ bí ìkọ́ni àìtọ́ni rẹ. Bàbá, yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ sẹ́. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Èyí jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àní níbikíbi ó kiri wa, èmi ó máa ṣe ohun gbogbo pátápátá, àní nínú ìfẹ́, àní nínú àṣẹ àti ìlànà àti ìtọ́ni àti ìkọ́ni rẹ sẹ́, àní láì sí ìfẹ́ tàbí ìfẹ́ tàbí èrò tàbí èrò tó nìyàn. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Àní kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó máa pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀ àtòye láti máa sọ̀rọ̀, láti máa rò, láti máa gbégbèsè, láti máa hùwà gbogbo nínú ìfẹ́ ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè, Bàbá, gbé wọ̀ mí lódidi. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Láti wá kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Èyí jẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní ọ̀tun ní ọ̀tun, lèmi ó máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹ rẹ. Èyí jẹ́ pé ọ̀rọ̀ mi, àní èrò mi, èrè mi, ìgbésẹ̀ àti gbogbo tí wọ́n bá ṣe wáta nínú ìfẹ́ lèmi ó ti máa ṣe gbogbo. Àní nínú ìfẹ́ àti òdodo, nínú ìfẹ́ òtítọ́ àti òdodo ni àní èmi ó ti máa sọ̀rọ̀, lèmi ó ti máa ronú, lèmi ó ti máa gbé ìgbésẹ̀, àní lèmi ó ti máa hùwà. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ sẹ́. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo fẹ́ gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún, gbé wọ̀ mí lódidi. Láti máa mú mi pọ̀ ní àkọ̀tun ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí ní ọ̀tun ní ọ̀tun lójoojúmọ́ sẹ́. Àìjẹ́ pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ, àní gbogbo èrò tí mo rò, gbogbo ìwà tí mo hù, ohun gbogbo tí mo ṣe pátápátá, àní nínú ìfẹ́, nínú òtítọ́ àti òdodo rẹ ni. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èyí tí èmi ó fi máa tayọ ní ọgbọ́n, ní ìmọ̀ àti ní òye rẹ, láti máa fi gbogbo ọjọ́ ayé mi ṣe ohun gbogbo nínú ìfẹ́, òtítọ́ àti òdodo rẹ, gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ, èyí tí kò fi ní sú mi, kò fi ní rẹ̀ mí lábẹ́ bó ti wù kó rí, láti máa ṣe ohun gbogbo nínú ìfẹ́ gẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ àti ìtọ́ni rẹ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lódidi. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Olúwa Ọlọ́run ayérayé, àní mo fẹ́, mo kọ̀, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ sẹ́. Àtóbi jùlọ, àní kún mi fún iná ẹ̀mí àti agbára rẹ, èyí tí mo fi máa pọ̀ ní àkọ̀tun nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo rèdóre, àní ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye, ní ìmísí àti agbára rẹ. Èyí jẹ́ pé gbogbo pátápátá tí mo ṣe, àní nínú ìfẹ́, nínú àṣẹ, nínú ìlànà, nínú ìtọ́ni rẹ lèmi tí mo ṣe. Àní jẹ́ pé kò fi ní sú mi Nígbà kọ̀ọ̀kan, àní kò fi ní rẹ̀ mí nígbà kọ̀ọ̀kan, ẹ̀mí ò fi ní kàárẹ̀ nígbà kọ̀ọ̀kan, láti mọ ṣe gbogbo pátápátá nínú ìfẹ́, nínú àmọ́, nínú òtítọ́ àti nínú òdodo rẹ. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lọ́wọ́ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lọ́wọ́ gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ sẹ̀, èyí tí mo fi mọ gbọ̀ sí ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí rẹ sẹ̀, èyí jẹ́ pé nígbà gbogbo àní kò ní sú mi, kò ní rẹ̀ mi, kò ní rí mi, kò ní rí mi, àní ọkọ̀ ní bá mi, àní láti mọ ṣe gbogbo pátá, àní nínú ìfẹ́, nínú àṣẹ, nínú àná, nínú ìtọ́ni, gẹ́gẹ́ bí ó sì tọ́ àìbó ṣe wọ Ọlọ́run alààyè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́ gẹ́gẹ́ bí àṣẹ rẹ, màá tún mọ di iná àrá ajónirun nínú rẹ, àpáta ìdìgbò nínú rẹ, láti mọ ọ̀run gbogbo tí ń jẹ́ ọ̀tá Sátánì àti àrékérekè àti ègún àti ìpè àti àìní gbogbo àwọn gbogbo àti iṣẹ́ wọn pátá àti gbogbo agbára wọn run. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè, bàbá, gbé wọ̀ mí lódìdí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódìdí o. Ìjẹ́ yẹ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, èmi ó tún lè mọ pọ̀ sí ní iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Èmi ó fi mọ jẹ́ iná àti àrá ajónirun nínú rẹ. Èmi ó fi jẹ́ àpáta ìdìgbò nínú rẹ. Àìnípa títẹ̀síwájú nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́, àì láti mọ ọ̀run gbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn àti agbára àti àrékérekè wọn run, láti mọ ọ̀run Sátánì àti ẹ̀tàn àti àrékérekè wọn pátá. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè bá gbé wọ̀ mí o. Èyí jẹ́ pé nípa ṣíṣe gbogbo àìní nínú ìfẹ́, nínú òtítọ́ àti nínú òdodo rẹ, àgẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà rẹ, ojoojúmọ́ lèmi ó mọ̀ pọ̀ ní àkọ̀tun agbára láti mọ jẹ́ iná àti àrá ajónirun, láti mọ jẹ́ àpáta ìdìgbò nínú rẹ, àì láti mọ ọ̀run gbogbo tí ń ṣe ọ̀tá àti èkùnkùn àti ègún àti ìpè àti àwọn agbára àrékérekè Sátánì àti àrékérekè Sátánì gangan ọ̀run pátá àti gbogbo tí ń ṣiṣẹ́ wọn àti agbára wọn run, àì láti mọ lọ̀ wọn lúlú àti láti mọ fọ́ wọn mọ́lẹ̀ tótó. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè bá gbé wọ̀ mí o. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè bá gbé wọ̀ mí o. Ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, àní mo fẹ́ bọ́, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní orúkọ Jésù, fún ẹ̀mí àti agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Ayé ẹ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí jẹ́ pé nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́ àti nínú òtítọ́ àti òdodo rẹ ní gbogbo ọjọ́ ayé mi, èmi ó tún mọ̀ pọ̀ sí ní agbára àti àṣẹ rẹ nípa jíjẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn ẹni bí ìka ènìyàn Sátánì àti àrékérekè rẹ̀ gbogbo pátá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè, bàbá, gbé wọ̀ mí o ní gbogbo ọ̀nà. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún ayé, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ìjẹ́ pé nígbà gbogbo, ní ọjọ́ gbogbo ní ayé mi, àní bí èmi ṣe ń ṣe gbogbo nínú ìfẹ́, àní nínú àgẹ́gẹ́ bí àṣẹ àti ìlànà àtọ́ni rẹ, èmi ó tún mọ jẹ́ àní ẹ̀rù ńlá àti jìnnìjìnnì ńlá nínú rẹ. Àní èmi ó tún mọ pọ̀ sí ní ẹ̀rù ńlá àní jìnnìjìnnì ńlá nínú rẹ. Àní fún láti mọ gbogbo láti mọ mú kí gbogbo àwọn ìdìbò gbogbo rò ní àní kí wọ́n túbọ̀ jẹ́ àní àní àtẹ̀pá. Àní Olúwa kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àyà kún fún ẹ̀mí àtàgbára rẹ sẹ́. Olúwa, àní pé láti mọ mú mi tẹ̀síwájú nígbà gbogbo nípa pípọ̀ ní ẹ̀rù ńlá, àní nípa jẹ́ jìnnìjìnnì ńlá, àní fún gbogbo àwọn ìkàwé níbi àní gbogbo gbogbo, àní bí èmi ṣe ń ṣe gbogbo nínú ìfẹ́ nípa agbára àti àṣẹ rẹ sẹ́. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún agbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè agbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ. Olúwa kún fún agbára rẹ. Àní bí èmi ṣe ń tẹ̀síwájú nípa ṣíṣe gbogbo nínú ìfẹ́, nínú àṣẹ gẹ́gẹ́ bí àṣẹ ìdáná rẹ. Olúwa, nínú ẹ̀ kébì àtúbọ̀ mo jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì láṣẹ, àní fún gbogbo àwọn ẹni báyìí, gbogbo àwọn ìkàjẹ́ Sátánì àtàríkà àti òkùnkùn gbogbo pátá, olùbíkíbi yòókù òkìrì yá àti gbogbo lẹ́gùn àgbáyé ayé. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára láti lè jẹ́ ẹ̀rù ńlá àti jìnnìjìnnì láṣẹ. Olúwa, àti gbé gbogbo ẹ̀rù àti jìnnìjìnnì mi, Olúwa kún gbé wọ̀ mí o. Olúwa kún fún ẹ̀mí àti agbára rẹ. Bàbá, kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ. Olúwa kún fún ẹ̀mí mímọ́. Olúwa kún fún agbára rẹ sẹ́yìn orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún un lẹ́mìí mímọ́ àti agbára rẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ bí ṣe ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ nípa ṣíṣe ohun gbogbo nínú ìfẹ́ òtítọ́ ni pẹ̀lú nígbà nínú gbogbo, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo. Ó yá, àní gbogbo tí ń ṣe eré àti ẹ̀tọ́ àti pè mí kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi láì mú ìnira kankan dání.
Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí tí jẹ́ pé gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpè mi, àyà kó bẹ̀rẹ̀ sí di gbígbà fún mi. Bí èmi ṣe ń tẹ̀síwájú nípa ṣíṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ rẹ̀ yẹn pé nínú ìfẹ́. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Èyí dẹ́mi mímọ́ àti agbára rẹ̀ mo bí wá gbé wọ̀ mí lódidi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, kún mi fún agbára rẹ̀. Ìjẹ́ pé bí èmi ṣe ń tẹ̀síwájú nínú àṣẹ rẹ̀, èyí láti mọ ṣe gbogbo nínú ìfẹ́, láti mọ ṣe gbogbo nínú òtítọ́ àti nínú òdodo pẹ̀lú gbogbo ẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Olúwa, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpè mi àti ire ayé mi pátápátá, àkọ́bẹ̀ sì di gbígbà fún mi pátápátá, àkọ́bẹ̀ sì di gbígbà fún mi pátápátá, láì kù ẹyọ kan. Àní gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, àní ìpè mi, ire mi, ayọ̀ mi, gbéga mi, àní gbogbo àkọ́bẹ̀ sì di gbígbà fún mi sẹ́. Àìríbi kíbi ó pa ní gbogbo ọ̀rọ̀ ó kọ́ àìlọ́wọ́ ní àkọ́bẹ̀ sì di gbígbà fún mi. Bàbá, ya kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, ya gbé wọ̀ mí o. Àìrí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ya gbé wọ̀ mí lódidi. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bí wọ́n ṣe tẹ̀síwájú nínú fún ṣíṣe gbogbo gẹ́gẹ́ bí àṣẹ àti ìfẹ́ rẹ̀ ṣe, àìláti mọ ṣe gbogbo nínú ìfẹ́ àti òdodo rẹ̀ yẹn. Olúwa, gbogbo tí ṣe ẹ̀tọ́ àti ìpè mi, àìní gbogbo tí ṣe láyé mi, kò di gbígbà fún pápátá ìwọ ẹyọ kan. Àìní gbogbo ẹ̀ kò di gbígbà fún láì ìwọ ẹyọ kan sẹ́. Àìní láì pátápátá, àìní gbogbo ẹ̀ kò di gbígbà fún pátápátá ní orúkọ Jésù. Àìní gbogbo ẹ̀ kò di gbígbà fún pátápátá nípa àṣẹ àti agbára rẹ̀. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bá gbé wọ̀ mí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìjẹ́ kújẹ́ mi fi mọ̀ pọ̀ ní àkọ́tún ọgbọ́n, ìmọ̀ àti lójoojúmọ́. Ìjọ yẹ pé láti bí gbogbo wa, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpè mi, á bẹ̀rẹ̀ sí kó lé mi, á bẹ̀rẹ̀ sí fi wá mi rí. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, gbogbo tí ń ṣe ìpè mi àti ire mi, á bẹ̀rẹ̀ sí fi wá mi rí láì kù síbi kankan àbí báyìí, láti mọ fi kórè, láti mọ kórè ayọ̀ nígbà gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, kémi ó jẹni tó ń kórè ayọ̀ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi. Ìkórè ayọ̀ ànító, àníṣẹ́kù, àní àkúnwọ́dà sílẹ̀, èyí tó kún fún ìbùkún ọ̀run, èyí tó kún fún ẹ̀bùn rere àti ẹ̀bùn pé láti ọ̀run wá. Ìjẹ́ pé àní ayọ̀ ní sí láti gbà débi wípé ọ̀pọ̀lọpọ̀ àmọ́yé àwọn ènìyàn igba lọ́nà igba wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé tí wọ́n ló ti mọ yí ìgbà yípadà rere. Olúwa, kún fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè, bàbá gbé wọ̀ mí lódidi. Àjùlọ bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ayérayé, àyè kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run ìkórè ayọ̀, èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè, bàbá gbé wọ̀ mí lódidi. Nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, gbogbo ọ̀nà mi. Ó yá, àyè kí n bẹ̀rẹ̀ sí ní kórè ayọ̀, àní tayọ ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí agbára mi. Àyè kí n bẹ̀rẹ̀ sí kórè ayọ̀, àìnító, àìníṣẹ́kù, àní àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ tí kò ṣe láti gbà. Ìkórè tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìgbéga àti ògo láti wá sí tóbi rẹ̀. Ìkórè tó kún fún àní ẹ̀bùn rẹ̀ àti ẹ̀bùn pé láti kò láti orí tẹ̀mí mọ́ wá. Àní ló lọ́pọ̀lọpọ̀ ní àìtó láì ṣẹ́kù láì ní àkúnwọ́dà sílẹ̀. Àní tí kò tó bẹ́ẹ̀ tí kò ṣe láti gbà. Ìtó bẹ́ẹ̀ débi wípé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn. Àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀. Ayé tí wọ́n sì mọ gba ìyípadà rere. Yóò sì mọ kún fún ògo àti inógo rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àtagbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ló yá gbé wọ̀ mí lódidi. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo fi gbé wọ̀ mí lódidi. Àní láti mọ kórè ayọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ẹ̀mí. Láti mọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo tí orí tí wọ́n ṣiṣẹ́. Àní láti mọ kórè ayọ̀ níbi gbogbo kíbi tí mo bá wà. Àní ní àìtó náà ìṣúkúrẹ́ ní akọ́dà sílẹ̀. Àìtó bẹ́ẹ̀ tí kò sẹ́ láti gbà sẹ́. Ìkórè ayọ̀ tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bùn rẹ̀, ẹ̀bùn pé láti òkè wá, tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún àti ìgbéga rẹ̀. Ìjẹ́ pé àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn. Àní wọ́n mọ̀ jàǹfààní rẹ̀, ayé wọn sì mọ bọ́ lọ́wọ́ ogun àti nǹkan. Ìgbàlà rẹ̀ yóò sì mọ jẹ́ tiwọn, gbogbo ògo yóò sì mọ jẹ́ tiwọn Ọlọ́run ní ayé wọn sẹ́. Bàbá, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún, ó yá gbé wọ̀ mí lódidi. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, ó yá gbé wọ̀ mí lódidi. Èyí ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, 2024 òun la wà yọ, à ń tì lọ díẹ̀díẹ̀. Rán àṣẹ àti agbára rẹ jáde. Ọlọ́run, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde sẹ́. Ohun gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá, ohun gbogbo tí ṣiṣẹ́ ìwọ Ọlọ́run alààyè, ya kí wọ́n bẹ̀rẹ̀ sí kó ire wá fún mi, kí wọ́n bẹ̀rẹ̀ sí kó ire wá fún mi, kí wọ́n bẹ̀rẹ̀ sí wá láti máa bùkún mi lọ́pọ̀lọpọ̀ láti orí tèmi láti Síónì wá. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, 2024 là ń ti lọ díẹ̀ díẹ̀ yóò pẹ̀lú àṣẹ àti agbára nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ. Ó yá, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde nítorí ògo àti ìlógo rẹ. Bàbá, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde. Ohun gbogbo tí ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, ohun gbogbo tí wọ́n Ọlọ́run ẹ̀dá pátápátá, láì kó ẹyọ kan, àìkú gbogbo kó bẹ̀ sí kóra wá sọ́dọ̀ mi láti mọ bùkún mi, àìkú wọn kó bẹ̀ sí kóra wá sọ́dọ̀ mi láti mọ ṣe mí lóore, àìkú bẹ̀ sí kóra wá sọ́dọ̀ mi láti mọ ṣe mí láre. Bàbá, àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ dà, Bàbá, rán jáde ní orúkọ Jésù Kristi. Ayé rẹ, Bàbá, rán jáde ní orúkọ Jésù Kristi. Ohun gbogbo tí wọ́n Ọlọ́run ẹ̀dá pátápátá, àìkú bẹ̀ sí kóre wá fún mi sẹ́, àìkú bẹ̀ sí ṣe mí lóore, àìkú bẹ̀ sí dìde ìrànlọ́wọ́ fún mi sẹ́, ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wọlé. Bàbá, dìde fún ọ̀rọ̀ mi, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ jáde nítorí ògo àti ìlógo rẹ sẹ́. Àní àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ, Bàbá, ó yá rán jáde, Olúwa rán jáde, Olúwa rán jáde. Ó yá sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ jáde sẹ́. Àní gbogbo tí wọ́n Ọlọ́run ẹ̀dá pátápátá, àní kó bẹ̀ sí kọ́ tọ̀ mí wá láti mọ ṣe mí lóore, àní láti mọ ràn mí lọ́wọ́, láti mọ kó ìbùkún àti ìbùkún àti ìgbé àti rere gbogbo wá fún mi sẹ́. Àní ní àìní tó láì ṣe kọ́lá ẹ̀rọ kọ́lá sílẹ̀, Olúwa, káyé mi kó bẹ̀ sí kún fún ìbùkún àti agbára rẹ sẹ́ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, rán àṣẹ àti agbára rẹ jáde. Ayé mi kó bẹ̀ sí ṣe, abẹ́ ayé mi kó bẹ̀ sí ṣòṣò rere. Ayé mi kó bẹ̀ sí fọhùn rere. Ayé mi kó bẹ̀ sí tinú ògo bọ́nú ògo. Ìyẹn pé ní gbogbo ọ̀nà kí n bẹ̀rẹ̀ sí ní jẹ́ orí, kí n má ṣe jẹ́ rù mọ́, kí n bẹ̀rẹ̀ sí ní tayọ, kí n bẹ̀rẹ̀ sí gbóhùn rere ṣe láì mú ìnira kankan dání. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún o ní orúkọ Jésù Kristi. Pẹ̀lú ìfẹ́ ńlá tó ga tó tayọ tó fi fẹ́ gbogbo ayé tó lè tó fẹ́ mọ́ ní kí o sọ fún mi. Bàbá, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Ó yá, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi sẹ́. Àní sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi láti àkókò yìí lọ ní orúkọ Jésù Kristi. Ó yá, kí n bẹ̀rẹ̀ sí ní tayọ, àní kí n bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo, inú ìgbéga bọ́nú ìgbéga, inú ìṣeré bọ́nú ìṣeré rere, gbogbo rere ayọ̀ mi, àní kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ fún mi láì mú ìnira kankan dání. Àṣírí ayọ̀ rere gbogbo, àní kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi náà orúkọ Jésù láì mú ìnira kankan dání. Ó ìgbéga, àní ní orúkọ Jésù Kristi, àní nínú ohun rere gbogbo, ó yá kó bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi ní orúkọ Jésù Kristi. Ó yá, àní kí n bẹ̀rẹ̀ sí wọ, kí n bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo, àní kí n bẹ̀rẹ̀ sí lọ síbi gíga sẹ́, àní kí n bẹ̀rẹ̀ sí tinú ìgbéga kan bọ́nú ìgbéga, ní oríire kan bọ́ sínú oríire kan nípa àṣẹ àtagbára rẹ. Bàbá, ní orúkọ Jésù, yá rán àṣẹ àtagbára rẹ jáde sínú ayé mi sẹ́. Àní sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ayé ẹ sọ̀rọ̀ àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Ayé mi kó kúrò lójú kan náà. Ayé mi kó kúrò ní ayé mánéjì. Ayé mi kó di ayé tó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ògo. Ayé mi kó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nínú ògo. Ayé mi kó bẹ̀rẹ̀ sí fọ̀ nínú ògo. Àní kí èmi kí bẹ̀rẹ̀ sí tinú ìgbéga bọ́nú ìgbéga, inú ògo bọ́nú ògo. Àní kí bẹ̀rẹ̀ sí tinú ògo bọ́nú ògo. Inú àṣẹ bọ́ sínú àṣẹ láti ìsinsìnyí lọ. Bàbá, rán àṣẹ àtagbára rẹ sínú ayé mi. Sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi. Àní kí n jẹni tó ń ga sí lójoojúmọ́, tó ń tayọ sí lójoojúmọ́, tó sì ń gbòòrò sí ní lójoojúmọ́. Àní kí ògo bó sì bọ́ gbogbo ẹ̀ pátá ní ọ̀tún lójoojúmọ́. Bàbá, sọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ sínú ayé mi sẹ́yìn nípa àánú àti ìrọ̀fẹ́ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Eléyìí, ìwọ gangan ló wá pàṣẹ báyìí. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo wọnú májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run lọ. Mo sọ̀rọ̀ àṣẹ jáde. Ohun rere gbogbo tó tọ́ sí mi, tó yẹ mí láti ibi gbogbo wá, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé ní orúkọ Jésù Kristi. Àní mo wọnú májẹ̀mú àti agbára Ọlọ́run alààyè wá. Mo sọ̀rọ̀ pẹ̀lú àṣẹ àti májẹ̀mú àti agbára Ọlọ́run alààyè. Ohun rere gbogbo tó tọ́ sí mi, tó yẹ mí, àní gbogbo ẹ̀tọ́ gbogbo pátá, àní bí láti gbogbo wa ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, àní ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ láti ìsinsìnyí lọ ní orúkọ Jésù Kristi. Ìṣeré ayọ̀ ó bẹ̀rẹ̀ ní ayé mi báyìí. Ìṣeré ayọ̀ ó bẹ̀rẹ̀ ní ayé mi báyìí. Àṣírí ayọ̀ ó bẹ̀rẹ̀ ní ayé mi báyìí. Ìrere gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ sẹ́. Ìrere ayọ̀ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ọ̀rọ̀ àṣẹ lélẹ̀ láti inú májẹ̀mú àti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wá ní orúkọ Jésù Kristi. Oríire ayọ̀ gbogbo yá bẹ̀rẹ̀ ní ayé mi báyìí. Àní ìgbéga gbogbo yá bẹ̀rẹ̀ ní ayé mi báyìí. Ilẹ̀kùn rere gbogbo ṣí fún mi báyìí. Ilẹ̀kùn ìgbéga gbogbo yá ṣí fún mi báyìí. Ọ̀run ṣe rere gbogbo yá ṣí ní orúkọ Jésù. Mo padà ṣe o, èmi ọ̀dà lábàá. Àní àṣírí ayọ̀ yá bẹ̀rẹ̀ nínú ayé mi. Ìgbéga oríire yá bẹ̀rẹ̀ nínú ayé mi. Ìrere gbogbo àyè yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ìbùkún mi yá bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Oríire gbogbo yá bẹ̀rẹ̀ nínú ayé mi sẹ́. Àṣírí ayọ̀ bẹ̀rẹ̀ nínú ayé mi. Ànító àníṣẹ́kù oríire yá bẹ̀rẹ̀ nínú ayé mi báyìí. Gbogbo oore gbogbo tó yá bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè. Bẹ́ẹ̀ ni ó ní òyìnbó aṣọ orúkọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ àti láti Síónì wá, gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Èmi ọ̀dà alábàámọ̀ paláṣẹ ni o. Ọ̀yà ìbẹ̀rẹ̀ sí kàmẹ́rà láti mọ jíṣẹ́ àmì fún mi. Ẹ̀yin tẹ́ ẹ jálágídí nínú wọn, kì í ṣe fún ìpalára yín, kì í sì ṣe fún ìparun yín, ṣùgbọ́n fún ògo àti ìlógo Ọlọ́run alààyè nínú ayé mi àti nínú ayé yín ni. Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, iná sí yín nídìí, iná àti àrá ó sí yín nídìí, ó sì tì yín wá ní kánkán láti wá jíṣẹ́ àmì fún mi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́, ẹ bẹ̀rẹ̀ sí kẹ́mi láti mọ jíṣẹ́ àmì fún mi. Ẹ̀yin tẹ́ bá pèrè alágídí wípé kì í gbọ́ kì í bá, ẹ̀yin tẹ́ sọ ẹ́ di Jónà, ìtọ́ ẹ pé kí ni tiẹ̀ pàtì kúkú ló fi lọ jíṣẹ́ ní Iléfè. Ọ̀yá, iná àti àrá mo fi sí i nídìí, kì í ṣe fún ìparun yín o, kì í sì ṣe fún ìpalára yín, ṣùgbọ́n fún ògo àti ìlógo Ọlọ́run rẹ̀ nínú ayé títí mi àti nínú ayé títí yín gangan pàápàá. Àní iná àtàárọ̀ ọ̀run mo fi sí i nídìí, ọ̀yá, ó sì tì yín wá láti jíṣẹ́ àmì fún mi ní nọ́mbà túrásì tí èsì nọ́mbà tí ní kí èsì nọ́mbà fẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́, láti Síónì wá, gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Ó mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, mi ò dálábàá o. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ àmì fún mi. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ àmì fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ àmì fún mi. Àní láti sọ mi di ògo ńlá tó ga, tó ń tàn, tó sì gbòòrò káàkiri gbogbo àgbáyé ayé, láti sọ mi di àní ẹni òkè, ẹni tó ń ga, tó ń gbòòrò, tó sì gbẹ̀rẹ̀ sí fún mi lójoojúmọ́, èyí tẹ́nikẹ́ni lè já wálẹ̀ tí ò sì ṣe dá dúró. Àní láti sọ mi di ogun ńlá, èyí tẹ́nikẹ́ni lè dojúkọ débi pé wò borí rẹ̀. Ó àní láti sọ mi di aláṣeyọrí, ayọ̀, ohun rere nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo nínú àjò gbogbo. Àní láti mọ mú gbogbo rere wá sí múṣẹ láti àkókò láti ṣèṣe lọ. Mo sọ̀rọ̀ àṣẹ nínú orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Àní ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi, ìtọ́pá ti fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé mímọ́. Ó àní orúkọ Jésù Kristi, ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi. Ẹ̀yin tẹ́ bá pẹ́ ní alágídí olóore olùrànlọ́wọ́ ni, àní pé kì í gbọ́, tẹ́ sọ́ra di Jónà, iná àti àrá, àní orúkọ Jésù mo fi sí i nídìí. Ọ̀yá, ó tì í wá ní kankan. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi. Kì í ṣe fún ìparun yín, kì í ṣe fún ìpalára yín, ṣùgbọ́n fún ògo àti ìlógo Ọlọ́run alààyè. Iná àti àrá Ọlọ́run alààyè, ọ̀yá, ó ṣe é nídìí láti tì í wá ní kankan láti wá jíṣẹ́ mi fún mi. Ọ̀yá, gbogbo ẹ̀yin olóore, aláàánú, ẹ bẹ̀rẹ̀ sí kàmí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Àní àkọ́kọ́ náà ní o. Àní orúkọ Jésù, bẹ̀rẹ̀ kàmí láti mọ jíṣẹ́ mi fún mi sẹ́. Àní láti sọ mí di ògo tó ga tó tayọ jùlọ. Àní láti sọ mí di aláṣeyọrí ohun rere pápátá, láti mú gbogbo rere wá sí mi ṣẹ, láti mọ sọ mí ẹni tó ga tó ta tó ń gbòòrò sí lójoojúmọ́ ní rere, mú gbòòrò rere ṣe gbogbo pátá. Àní láti sọ mí di ogun láti ẹnikẹ́ni lójoojúmọ́ débi kún wò borí sẹ́. Ọ̀yá, àní ẹkún fún ẹ̀yà bẹ̀rẹ̀ kàmí láti mọ jíṣẹ́ mi fún mi nípa àṣẹ àtàgbára Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Gbá tiẹ̀ o, èmi ń gbá tèmi ni o, kálukú gbá tiẹ̀ ni o. Tọwọ́ tó bá jókòó, tó bá ń wòran mọ́ dodo pé mi ò mọ̀ sọ fún ọ pé gbà dáadáa, mo mọ́ ń tẹnu mọ́ lójoojúmọ́ o. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. 2024 tún ni o. Ẹ̀yin wo lẹ sọ wípé ìdààmú tẹ́ ìdààmú àbí ìpọ́nlójú àbí gbogbo wàhálà tẹ́ gbé àbí gbogbo ìkórajọpọ̀ ibi yín lórí mi ní gbogbo àwọn ọdún tó kọjá yẹn kò tó yín, tẹ́ tó ń fẹ́ dìde mìíràn àbí tẹ́ ti dìde ìgbé tẹ́ tó ti dìde òmíràn nínú 2024, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti ẹ̀yin àti gbogbo ìgbìmọ̀ yín àti ìjọba yín pápátá, iná tó dàpọ̀ máa rà láti òkè wá, láti orí tèmi wá ni mo rọ̀ lé yín lórí. Ìjọba kọ́ wípé iná ṣáájú Olúwa, ó sì jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run. Ya iná tí mo ṣáájú Olúwa láti jó gbogbo àwọn ọ̀tá rẹ̀ run láti òkè, láti orí tèmi mọ́ wá, ya mo rọ̀ lé yín lórí. Èyí tá a sọ̀kalẹ̀ láti irun Sódómù àti Gòmórà run, mo rọ̀ lé yín lórí, àti gbogbo agbára yín. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí run dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ẹ̀yin wo lẹ sọ wípé kéde gbogbo ìfisùn, gbogbo ìkórajọpọ̀ bí, gbogbo ìgbìmọ̀ bí àti ogun tẹ̀yin ti gbé torí tèmi ni, àní gbogbo ìrìn àjò àwọn ọdún tó ti kọjá lọ kò tó yín, àní ẹ tuntun bẹ̀rẹ̀ òmíràn, àní nínú àjò 2024 yẹn, àbí ẹ tún gbégbèsè mìíràn láti tún bẹ̀rẹ̀ ogun mìíràn àbí ìgbèrò ìkórajọpọ̀ mìíràn ní 2024.
Iná àti àrá èyí tí mo ṣáájú olórí láti mọ ọrùn gbogbo àwọn ọ̀tá rẹ̀ run, àti èyí tí a sọ̀kalẹ̀ láti run gbogbo Sódómù àti Gòmórà run, mo pè wọ́n ọ̀rọ̀ lé yín lórí báyìí ní orúkọ Jésù, ọbẹ̀ sí run yín dànù, àti ẹ̀yin o àti gbogbo agbára yẹn ní ìyẹ̀wò kò wù kẹ́ jẹ́ ya, àní ẹrun dànù. Iná àti àrá ni èyí tí mo ṣáájú Olúwa láti run gbogbo àwọn ọ̀tá rẹ̀ run, ya mọ ọ̀rọ̀ lé yín lórí àti orí àti ẹrun dànù. Èyí tí a sọ̀kalẹ̀ láti run Sódómù àti Gòmórà run, àní mọ ọ̀rọ̀ lé yín lórí àti ẹ̀yin àti gbogbo àtijọba àti gbìmọ̀ gbogbo, ya ó run yín run dànù báyìí, ya ẹrun dànù, àní ẹ̀sùn dànù, ẹ̀rù ẹni yòówù kó wù kọjá ní ọkàn mi, àní ẹrun dànù, ẹ̀sùn dànù ní orúkọ Jésù Kristi, àní ẹrun dànù, ẹ̀sùn dànù. Gbogbo ẹ̀yin kórajọpọ̀ kí kórajọpọ̀ yòówù kó wù yẹ tẹ́ sọ wípé ìtẹ́ ti ṣe látàwọn tó ti túbọ̀ wá láti lè wá kò tó yín, tẹ́ tún fẹ́ dìde mi àbí tẹ́ ti dìde ìkórajọpọ̀ mìíràn ibi àyè tó tèmi 2024 yọ ayé àti ẹ̀yin àti gbogbo àpá àti ọba yẹn, ọ̀yà ẹrun dànù. Àìnídẹ́ tí mo ṣáájú Olúwa tí mo rú gbogbo àtọ̀ rẹ̀ ro, òun ni mo rántí mo pè fún yín o. Ọ̀yà àní àti ẹ̀yin tí wọ́n bá yá kojú oorun báyìí, àní tá a fi sódò àti gbogbo àrùn, òun ni mo pè lé yín lórí, ẹ̀yà kò rún báyìí láì kù síbi kankan ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún títóbi àtagbára rẹ lórí ayé mi, fún ọ̀rọ̀ rere tí wọ́n tún bá mi sọ ní òwúrọ̀ yìí, tó tún jẹ́ kí n tún ní òye ọ̀tun nípa àwọn ìgbìyànjú ayé mi, bí mi ò sì ní sọnù kò níwájú rẹ, bí mi ò sì ní jábọ́ kò níwájú rẹ, bí Sátánì ò sì ní jèrè ọkàn mi láti mú mi kùnà kò níwájú rẹ. Olúwa, mo sọ wípé ṣe fún gbogbo ọ̀tọ̀ gbọ́ àdúrà àti gbé àtẹ̀bẹ̀ mi, fún gbogbo òre tó ti sún fún mi ní òwúrọ̀ yìí, Bàbá, nítorí pé ìwọ tún mọ tẹ̀síwájú láti mọ gba gbogbo ògo. Olúwa, mo mọ̀ lóore, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe èyí fún ìjẹ́rìí agbára àti títóbi rẹ láàrin wa ní ọ̀tún ní òwúrọ̀ ní ìdájí ní àfẹ̀mọ́júmọ́ yìí. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ, atóbi jùlọ. Bàbá, fún gbogbo àṣepẹ́ àti iṣẹ́ àṣepé rere tí wọ́n tún ṣe ní ayé ẹnìkọ̀ọ̀kan wa. Mo yìn ọ́ lógo fún àwọn ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n tún fi kọ́ wa láti mú kí ẹnìkọ̀ọ̀kan tún ṣe dé ọ̀tun, láti mú kí ẹnìkọ̀ọ̀kan ká tún pọ̀ ní ọgbọ́n àti màtí ní ọ̀tun, láti mú kí ẹnìkọ̀ọ̀kan ká tún lè máa ṣírí ìjìnlẹ̀ nípa ọ̀nà láti lè borí Sátánì àti àrékérekè rẹ̀, èyí tí Sátánì ò fi ní jèrè ọkàn ẹnìkọ̀ọ̀kan wa, àì láti lè kùnà kò níwájú rẹ̀, láti lè yọ sọnù kò níwájú rẹ̀. Ògo ní forúkọ rẹ, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, atóbi jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Ètò pé wọ́n sì tẹ̀síwájú sí mọ̀ tẹ̀síwájú tẹ́lẹ̀ pẹ̀kan láti mọ̀ kọ́, láti mọ̀ mú wa wà níwájú rẹ nígbà gbogbo, láti mọ̀ wà lójú ọ̀nà rẹ nígbà gbogbo, láti mọ̀ jára gbà nínú nígbà gbogbo. Òṣìṣẹ́ Ọlọ́run ayé rẹ, Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ìdí ni mo ṣe ké o láti orí tẹ̀mí mọ̀ rẹ wá. Bàbá, wa túbọ̀ sọ agbára àti àṣẹ rẹ kalẹ̀, wa túbọ̀ sọ ilé ìmọ̀ rẹ kalẹ̀, ìjọba rẹ tó bá túbọ̀ sọ kalẹ̀ láti mọ̀ kọ́ wa, láti mọ̀ tọ́ wa, láti mọ̀ darí wa, láti mọ̀ ṣe ohun gbogbo pẹ̀lú wa, láti mọ̀ sí wa ní èmi ọ̀tún, láti mọ̀ fi amúnà ìjọ àti wa lọ. Bàbá, sọ àṣẹ àtagbára rẹ kalẹ̀, ẹ̀yà mọ̀ tọ́ wa, wa mọ̀ darí wa, wa mọ̀ fi àjùlọ rẹ hàn. Jẹ́ kí gbogbo ògo yóò túbọ̀ bọ̀ tẹ́ bàbá ìbò jẹ́ tirẹ̀ lọ. Olúwa, àjùlọ rẹ àtúbẹ̀ wa mọ̀ fi bó ti fẹ́ lọ. Ògo ní fún pé ètì rí bẹ́ẹ̀. Èyí tí mo ṣe ké, bàbá, àyẹ́ nìkan wá dọwọ́ rẹ, wá tún mọ̀ bùkún ibi nìkan bó ti bùkún ẹnìkan kan wa. Ó ṣe torí pé wọ́n gbàdúrà, ó sì mọ̀ gbàdúrà wa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, ọba àwọn ọba o. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé. Ìyìn dúró de ọ́ lẹ́nu mi, mẹ́ta lọ́kan o. Ìwọ lọlọ́run òtítọ́ ayérayé o, ìwọ lọlọ́run òdodo aláàánú jùlọ, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, bàbá rere, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àti àwa tí a wà níbí àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, a panupọ̀, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn wa. A mọ rírì rẹ, títóbi rẹ àti ìfẹ́ láti òfin bá wa ṣe lójoojúmọ́ ní gbogbo ọ̀nà. Ó láì wo tiwa búburú ẹnì kọ̀ọ̀kan wa, a sọ wípé o ṣé, gba ọpẹ́ àti ìyìn. Fún gbogbo ọ̀run ṣe rere àti ilẹ̀kùn ṣe rere, ògo, ìbùkún gbogbo tí wọ́n ṣe fẹ́ ẹnì kọ̀ọ̀kan wa, gba ọpẹ́ àti ìyìn. Fún 2024 tó ṣe ní ògo tuntun, ìgbéga tuntun, ìbùkún tuntun, àṣeyọrí tuntun, bàbá, gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́ láti mọ gbórúkọ rẹ ga. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, Tí Ẹ̀mí Mímọ́ ó bùkún wa, ó gbé wa ró, ó sọ wa dayọ̀, ó ṣe tiwa ní rere, ó dá wa láre ní gbogbo ọ̀nà nínú ìrìn àjò wa gbogbo. Abẹ̀sí tinú ògo bọ́nú ògo, abẹ̀sí tinú gbéga bọ́nú gbéga, inú ìṣèlú bọ́ sí rere, lẹ́kún rere gbogbo ó ṣí fẹ́ni kankan wa pátápátá. Ẹni tí ó ti kò tún ṣí mọ́, ìtorí pé Ọlọ́run aláṣẹ pé òun ló ṣílẹ̀kùn yẹn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run aláṣẹ pé sì ń gbé wa ga nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. Bẹ́ẹ̀ ni gbogbo ògo sì jẹ́ tọlọ́run alààyè. Ẹ̀rí wa sì ń pọ̀ sí lójoojúmọ́. Ó ti rí bẹ́ẹ̀, kò sì yí padà. Bẹ́ẹ̀ ni ó ti mọ̀ títí ayé àìnípẹ̀kun, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlùkì.
Àmín, àmín, àmín.